Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àgbà òṣèré Ògògó òun la mú wá sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Àwa lọ, àwa dé, ẹni bá ní a má bọ̀ nìkan là ní dé bá. Wìtìwìtì èrò rèé nílùú Ìlaró, ibi tí Táíwò Hasan Ògògó tá a ti ń dágbére fún un. Bí ọba jorí ahun á ké, bí mo ṣe sọ láti àkọ́kọ́ wá. Ìròyìn tẹ́ máa wò yìí, òun ló yànnàná, òun ló ṣe àlàyé ohun gbogbo pátá tó wà nínú ètò ìsìnkú Táíwò Hasan. Ẹ̀yin ará, bí kò sẹ́nìkan tó lọlé ayé gbò, ẹ̀yin ọba mẹ́wàá ìgbà mẹ́wàá, ẹnìkan ò lọlé ayé gbó. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀, òun lọ̀rọ̀ ilé ayé o. Òun ò bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ní lọ́la. Òun èmi àti ìwọ bá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ní lọ́la o. Ó di ọ̀nà ọ̀ sọ wípé ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ ní ń gbé. Bí nǹkan bá ju ni lọ, a máa ṣe hùn ni. Èyí ju ẹnu mi lọ, ó ju òye mi lọ, ó ju ọgbọ́n mi lọ pẹ̀lú, ó sì ju ọpọlọ mi lọ gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n kò ju ọgbọ́n Ọlọ́run lọ o. Gbogbo ohun tádẹ́dà tó bá máa ṣe, inú rẹ̀ ló máa wà, ìkáwọ́ rẹ̀ ló wà, kì í béèrè lọ́wọ́ ẹnìkan. Adẹ́dàá yìí béèrè lọ́wọ́ ẹnìkan, ta ló yẹ kí n mú, ta lọ́jọ́ ọkú rẹ̀ súnmọ́lé, ta ni kú kàn? Bí wọ́n bá tẹ̀ wá járí kú yẹrí, wá járí kú yẹrí, bí ó máa yẹrí nígbà tó nágbára àti yẹrí ni. Ìjọ kú bá dé, kò sẹ́ni tó ń járí kú yẹrí o. Ẹni jẹ́ kò kú mọ́ gan kú, ẹni jẹ́ kú tí a kú, ẹni jẹ́ jẹ́jẹ́ ń sinmi, ẹni tó bá dọjọ́ kú kò ní sinmi o. Ẹni jẹ́ ikú foríjì, ó bá dọjọ́ kú, ikú ò lè foríjì o. Ẹni tó bá jẹ́ aníkúlápó, bí àgbà olórin ìgbàanì Fẹlá, àlóhùn aníkúlápó, ńgbà tọ́jọ́ kú dé, ikú kò nú àpò, ikú kúrò nínú àpò, ikú mú Fẹlá lọ. Ìròyìn tòní ó máa jẹ́ gẹ́gẹ́ bí ìṣítí ọ̀rọ̀ gbìyànjú fún èmi àti ìwọ, fún èmi àti ìrẹ àti àwọn tó bá tún ń gbọ́ wa, tó tún ń wo ètò wa yìí. Awuyewuye, nǹkan kan ló pa ni, nǹkan kan ló mú ẹ̀mí rẹ̀ lọ, àìsàn kan ní. Àwọn ohun wọ̀nyí ò lè ṣe kó má wáyé o. Àìsàn tó máa pa ẹ̀dá kò ní láti lọ́jọ́ 10, kò ní láti lógún ọdún nínú àgọ́ ara, pàápàá kò ní láti lò ṣẹ́jú 5. À ń rí ẹni tó sọ pé orí ń fọ́ òun o, orí ń fọ́ òun o, kádẹ̀ tó ṣẹ́jú pẹ́ níṣẹ́jú àyá, ẹni náà ti gbẹ́mìí mi ò ti lọ. A sì ń rí àìsàn míì, èyí téèyàn ń bá pò, tíyàn ń bá pò, tíyàn ń bá fà á fọ́gbọ́n ọdún, fọ́gbọ́n oṣù, fọ́dún tó lọ, tọ́dún tó ti pẹ́, tí ò sì ní pa ẹni náà. Bó wá jẹ́ àìsàn kan ló pa ni, bó sì jẹ́ àìsàn kan náà kọ́ ló tún pa á bẹ́ẹ̀ náà. Táíwò Hasan Ògògó ọmọ kú lódò, ó ti dágbére fáyé o. Gbogbo wa pátápátá la dágbádá ikú, gbogbo wa pátápátá la jẹ kú ń gbèsè. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, tó ń wò wá, gbogbo wa pátá la kú. Ṣùgbọ́n àdúrà tá a máa gbà ni pé kẹlẹ́yìn kó má ṣáájú kí ó ní kálukú ká dàgbà ká fọwọ́ péwú. Wọ́n á máa kí délé odùlé àwọn bàbá, àwọn tí wọ́n mọ rírì Èèyàn wọn tó fayé sílẹ̀ nìyẹn. Màá máa kí Kọ́ran Yínká Quadri, ẹ mà kú ara fẹ́ra kù o. Mo kí ẹ̀yin àgbà òṣèré, mo kí ẹ̀yin eléré orí ìtàgé, ẹ̀yin onítíátà, àtọkùnrin àtobìnrin. Ẹ wò ó, fídíò náà lẹ́ ń wò yìí o. Ẹ̀yin. Ẹ dáwọ́ fídíò yìí dúró ná, ẹ dáwọ́ rẹ̀ dúró ná, ká tẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa. Ẹ̀yin ẹ ṣé, ẹ ti dáwọ́ rẹ̀ dúró. Ẹ̀yin à ń kẹ́dùn nínú ìròyìn tòní ni, a sì lè máa kẹ́dùn ká tún máa yọ̀, ká máa jó, ká máa pàtẹ́wọ́, ká máa ṣe bí ẹni tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Tẹ́lẹ́kún bá ń sọkún, ká bá wọn sọkún. Ibi aláyọ̀ bá ń yọ̀, ká bá wọn yọ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó dolóògbé yìí, ó kọjá ẹni tí à ń gbọ́ nípa rẹ̀ tá à ń ṣe bí ẹni tí ò gbọ́. Ògògó ọmọ kúlódò Táíwò Hasan, ọ̀run rẹ̀ o. Ẹ rí gbogbo àwọn tí wọ́n ń gbé wìtìwìtì. Èmi àti ìrẹ náà, ìjọ kan làá fàyè lẹ̀, ìjọ kan làwa náà máa dẹni tó ń gbé báyìí. Mo kí gbogbo ẹ̀yin òṣèré tí mò ń kí lọ o, látòrí Yínká Quadri èyí tá a mọ̀ sí Kọ́ran, àti orí ọ̀gá Délé Odùlé, gbogbo ẹ̀yin àgbà òṣèré lọ́tún lọ́sì, mo rí gbogbo ẹ̀yin náà, Fẹ́mi Adébáyọ̀, àwọn màmá ìyá mi lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré lọ́tún lọ́sì, àtẹ̀yin tí mi tún lè dárúkọ yín, gbogbo yín pátá la kí o. Ọ̀gá Bello, ẹ̀kọ́ ara fẹ́ra kù o. Bàbá Latin, ojú pé ẹsẹ̀ pèlè nínú fídíò yìí, àwọn àgbà òṣèré oríṣiríṣi lóní rẹpẹtẹ lọ́kùnrin bẹ̀ tí wọ́n ń sunkún bí ọmọ kékeré. Ẹ wo, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n bí wọ́n ti máa sọ. Ẹ jẹ́ ká tún padà sórí fídíò yìí kẹ́ ẹ lè wò ó láwòtán, kí gbogbo wa ká lè fi àdúrà ṣọwọ́ sí ìdílé tí arákùnrin yìí fi sílẹ̀ o, àti àwọn tí ó bá tún kàn tí wọ̀nyí tó ṣẹlẹ̀ yìí tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo wa pátápátá là ń kíra wa o. Òkú ń sunkún òkú, àkàṣe lórí ń sunkún ara wọn. Ìròyìn tòní kò ní jù ní báyìí lọ. Ẹ tún máa fi àwọn iyè sí láti dúró pẹ̀lú wa, láti wà pẹ̀lú wa lórí channel yìí. A máa tún máa mú ìròyìn tó bá tún kàn wá. Ẹ kú ojú lọ́nà.